Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Láìpẹ́ yìí ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló sọ ọ̀rọ̀ kan. Kí ni ọ̀rọ̀ tí kábíyèsí yìí sọ nípa àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá lórílẹ̀-èdè Nàìjíríà? Kí ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, kí ló wí, kí ló sọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, kí ẹ sì jẹ́ kí a jọ gbọ́ èrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó sọ nípa àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni bàbá Ọbásanjọ́ sọ? Wọ́n ní lára tó ń mú ìṣòro bá ilẹ̀ Yorùbá tí ò jẹ́ kí wàhálà ó tán lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wípé àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá lórílẹ̀ Nàìjíríà, àwọn náà dákún àwọn ìṣòro tó ń dé bá wa nílẹ̀ Yorùbá, ìṣòro tó ń dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ amugbó nínú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ìwà ìdá, ìwà àbàjẹ́ ó kún ọwọ́ wọn nínú àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin náà ní à bẹ́ẹ̀ ṣe kọ àyẹn, òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ à pé èwo tún ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, èwo ló tún sọ yìí o? Kí ni èròǹgbà bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n tún fi sọ eléyìí? Ẹ jẹ́ ká wo ohun tí àwọn èèyàn ń wí, ohun tí àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn lórí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé ọ̀rọ̀ yẹn, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ní ọ̀pọ̀ àṣà abínibí ni wọ́n ti dojú rẹ̀ délẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà lóde òní. Ọbásanjọ́ tó sọ̀rọ̀ yìí nínú ọ̀kan lára àwọn ìwé rẹ̀ tó kọ láti fi ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó sọ pé ọ̀pọ̀ àwọn amugbó, ajínigbé, ọ̀daràn àti agbébọn ló wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba láwọn ìlú káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ pé àwọn ìwà yìí kún nǹkan tó ń fa Nàìjíríà sẹ́yìn, àti pé tí Nàìjíríà yóò bá lọ síwájú, a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ipò ọba bíi ti ayé àtijọ́ káwọn amúnisìn tó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá jẹ́ ká wo èrò àti ìwòye àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n sọ yẹn. Samson Májẹyègbé àwọn ní, "Bàbá, now that you know, please forward their name to the appropriate security agencies for proper action. There is monetary reward for whistle blowing, but you don't need such stipends." Elijah Akíngbadé àwọn ní àwọn wo náà ló fi wọ́n jọba? Ohun táyé bá sọ ẹ́ dà ni wọ́n fi bú ẹ tó bá dọ̀la, síbẹ̀yìn náà nù. Balógun Wahab Olúwaṣìkẹ́mi àwọn ní ìdí nìyẹn tí bàbá ò ṣe pọ́n wọn lé, owó la fi ń joyè nílẹ̀ Yorùbá. Òkè o. Dàmọ́lá Ọládàrídé àwọn ní ẹ dìde ẹ jókòó, síbẹ̀yìn náà nù. Ayọ̀lá Àtọ́ba àwọn ní originator of ẹ dìde ẹ jókòó has spoken. Bàbá, ẹ dákun, ẹ bá wa fi orúkọ wọn síta kí ẹ̀yin náà síwájú wa nípasẹ̀ fífi àpẹẹrẹ rere sílẹ̀ nípa bíbọ̀wọ̀ fún àwọn ọba aládé wa. Wàsíù Wàlíùdín Wàlíùláì Túndé àwọn ní ṣé bàbá yìí bọ̀wọ̀ fún àwọn orí adé nílẹ̀ Yorùbá gan ló ń sọ fún wọn pé kí wọ́n dìde kí wọ́n jókòó, àbí ẹ ti gbàgbé ni?
Yétúndé Ọláònípẹ̀kun wọ́n ní òdodo ọ̀rọ̀ lẹ́kúkú sọ o, bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ mọ̀ wọ́n, ẹ̀yin náà ni kí ẹ bá wa ṣe ṣe kó dára. Nàìjíríà kúkú wà lọ́wọ́ ẹ̀yin àti Ọlọ́run, ẹ bá wa ṣe kó dáa o, bàbá Ọbásanjọ́. Báńkọ́lé Ajíbádé àwọn ní ẹ̀yin náà ni aṣáájú wa, ẹ̀yin náà sì ni aṣáájú wọn. Ṣé ẹ ti gbàgbé nígbà tẹ́ sọ yí pé ẹ dìde ẹ jókòó lọ́jọ́ kìíní àná, ẹ̀yin náà bọ̀wọ̀ fún àwọn ọba aládé wa gan. Awótúndé Táíwò àwọn ní àwọn púpọ̀ nínú àwọn afọbajẹ ni wọ́n ń ta àpèrè ọba nítorí owó ló jẹ́ kí àwọn tí ò tọ́ kàn máa bọ́ sí orí ìtẹ́ ọba. Love Smith àwọn ní ọwọ́ ẹ̀yin ìjọba gan ni gbogbo ẹ̀ ti wá nígbà tó jẹ́ pé babaláwo yín ló dá ifá kí wọ́n tó yan ọba ní gbogbo Nàìjíríà. Ẹ̀yin gan mọ̀ pé ọ̀daràn gidi ló pọ̀ jù nínú àwọn ọba. Ọlábísí Sheriff Aṣíwájú àwọn ní àwọn olóṣèlú bíi ti bàbá Ọbásanjọ́ fúnra wọn kọ́, ẹ̀yin náà wà nínú àwọn tó ń ba Nàìjíríà jẹ́, ẹ kìlọ̀ fúnra yín o. Aiso Pepper àwọn ní ààrẹ ìjẹta ní Ọbásanjọ́ àbí ìjẹrin gan, kí ni wọ́n ń sọ tí ò nítumọ̀ yìí? Ok, Ọlámilékan Lẹ́kìnzìn àwọn ní kí wàá ní ọ̀nà àbáyọ bàbá Ọbásanjọ́, ẹ sọ fún wa. Fájọbí Kẹ́nì àwọn ní òtítọ́ ọ̀rọ̀ ni bàbá sọ o. Taofeek Fagbemi, ǹjẹ́ ẹ̀yin gan bọ̀wọ̀ fún àwọn ọba ilẹ̀ Yorùbá lẹ́ ń sọ fún wọn pé kí wọ́n dìde kí wọ́n jókòó, abẹ́ ti gbàgbé ní bàbá Ọbásanjọ́. Salami Baziru wọ́n ní this is the first time OBJ will be saying truth, but it is foundation you lay down for democracy in Nigeria. Ẹ̀yin náà lẹ fà á o. Ọ̀gá o. Raphael Amos àwọn ní Tinubu performance gives OBJ moral ground to criticize his government. To those who understand the country, OBJ worst performance as president is by far better than Tinubu best performance. Ok, kọ́lọ́n kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà lẹ ti gbọ́ gẹ́gẹ́ bí èrò àti ìwòye tí àwọn èèyàn fi ṣọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wípé àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá, àwọn náà wà nínú àwọn tí ó ń dákún ìṣòro tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwà àbàjẹ́ ni ó wà nínú àwọn ọba aládé wa nílẹ̀ Yorùbá. Kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ yìí? Ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ṣé bàbá rí sọ, ṣé bó ṣe rí ni bàbá sọ yẹn, àbí bàbá kan sọ ọ̀rọ̀ tó bá wọn lẹ́nu, àbí kí ni ẹ rí sọ gan-an nípa àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ẹ fi ṣọwọ́ sí wa, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nígbà tí mo máa ń sọ fún yín pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti fi èrò àti ìwòye tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ àbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ, ṣùgbọ́n ká máa sọ, ká máa kọ́ ní ìbámu pẹ̀lú bí kò ṣe ní tàbùkù ẹ̀tọ́ tẹ́lòmíín ní, bí kò ṣe ní tàbùkù ẹlòmíín. Ẹ jẹ́ ká fi làákàyè gbèrò àti ìwòye tiwa kalẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní jẹ́pin wa. Ẹ má gbàgbé, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Thank you. God bless you.